Sí o fọba tí ò lólórí.
So hello, my Yoruba people. Like I said, Madam Lori said we should distribute 20 of these vests. And this brother is one of our benefactors. So what is your name, sir?
My name is Comrade Ejiro Sunday Lesanmi, CEO, Dembos Lounge, Lóṣogbo.
Okay, sir. Nice to meet you, sir. So Madam Lori said we should give you this for the youth of Yoruba land. What do you say about these clothes?
Wow, I love these clothes and I really appreciate the person that said that we should have it, and I appreciate you too, because we have so many guys outside there. Then we not try to do something that will fetch money for them. They will still be looking for people that will giving them money. But I really appreciate and the madam that giving us this, God will bless you. You will not lack good thing. Ọmọ Yorùbá ni mí àtàtà, ọmọ Ìlúpéjú Èkìtì kété.
Ọmọ Ìlúpéjú náà lèmi.
Bẹ́ẹ̀ ni, Ìlúpéjú Èkìtì ni mí, ọmọ ọba ni mí ní Oǹdó àti Oǹdó Ọ̀kà Àkókó, Olúbàkà of Ìbàkà. Iléeṣẹ́ yín á máa gòkè sí o.
Àmín sir, àmín sir.
Yorùbá, ẹ jẹ́ á máa sọ̀dọ̀ Yorùbá.
Jẹ́ ká máa
Òwe Yorùbá sọ wípé yínníyínní kẹ́ni kó lè ṣe mí. A dúpẹ́ lọ́wọ́ yín o. God bless you.
Ẹ ṣé gan ni, sir.
Yes, sir.
Ẹ kí lẹ fẹ́ sọ fáwọn aráalé nípa Yorùbá?
Ṣe rí, Yorùbá jẹ́ èdè tí ó ní àpọ́nlé púpọ̀. Yorùbá dẹ̀ tún lélẹ̀ afálò ká ṣoore fún ẹ, ká dúpẹ́, torí tá a bá ṣoore fún ẹ tó o bá dúpẹ́, o ò ní rí mi gbà. Èmi ṣe Jésù tí n bá ṣoore fún ẹ, dúpẹ́, kó o lè gbà míì. Ètò tún dàbí rẹ̀ ni pé Yorùbá, ẹ jẹ́ ká máa gbé àṣà wa lárugẹ. Bí mo ṣe rí aṣọ yìí, ó jẹ́ nǹkan tó wù mí pẹ̀lú nǹkan tí mo rí. Ó jẹ́ kí aṣọ yẹn wù mí lọ́pọ̀lọpọ̀. And Yorùbá tún lélẹ́yìí, kò sí ní ìwọ tó bá jẹ́ ìjìnlẹ̀ Yorùbá, láì fi èdè Gẹ̀ẹ́sì kún, o lè sọ èdè Yorùbá láti fi báyàn wí, o lè tún fi tún èèyàn advice, kí n sọ báyẹn, fún ìdánilẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká máa sọ èdè Yorùbá. Ẹ dẹ̀ jẹ́ ká patronize iléeṣẹ́ náà mọ́ o. Iléeṣẹ́ yìí kò ní jóná o. Àǹtí tó fún wa, iléeṣẹ́ yín náà kò ní jóná o. Madamu, ah, olórí láàfin, olórí láàfin, ah.
A dúpẹ́ lọ́wọ́ gan.
Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ olórí.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Àpọ́nlé ò sí o fọ́ba tí ò lólórí. Àpọ́nlé ò sí o fọ́ba tí ò lólórí o. Olórí ọba, ayaba, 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 madam olórí, ayaba, mo dúpẹ́, ṣé mo dúpẹ́ o, ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣé gan, sir.
Yes.
A ti máa rí ń bá sir.
Àmín o.
Fáwọn aráalé ẹ fẹ́ get aṣọ yìí, just ₦15,000.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé gan ni, sir.